Ojú tó lé tẹlifíṣàn lóde, ẹ̀yin ará ẹ̀ mọ́ wá o wá o, ó mọ́gbọ́n wá ó tún mú làákàyè wáyé. Ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́ o, ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́. Ẹ̀yin èèyàn wá, ojú tó lé tẹlifíṣàn ó ní ẹ máa wò nígbà gbogbo. Bẹ́ẹ̀ bá bẹ nílé, ẹ ń bẹ nínú mọ́tò ni, ọ̀bẹ níbi iṣẹ́, oníṣẹ́ ọwọ́, ìwọ lákọ̀wé, bọ́ wà níléèwé ńkọ́, máa ń wojú tó lé tẹlifíṣàn. Bó jẹ́ níṣẹ́ ọwọ́ ni ọ́, bó ṣe níṣẹ́ oṣù, ojú tó lé tẹlifíṣàn ní bàbá kàmbólójọba nínú mú. Ẹ mọ̀ pójú tó lé tẹlifíṣàn ìjọba láàrin gbogbo tẹlifíṣàn yìí pátápátá.
Nínú àwọn àgbà ọ̀jẹ̀ olórin tí wọ́n lámìlaka nílẹ̀ àti lókè òkun, òun náà ni ẹ̀ ń wò ní ojú ìwòran yìí. Àwọn onígbà ayé mọ̀ sí Jupiter Fuji, but Yorùbá bọ̀ wọ́n ní ẹnu oníkànnà àti gbọ́ kàn ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́tá àbẹ́ kí wọ́n fi ẹnu ara wọn dárúkọ ara wọn.
Orúkọ mi ni Ọmọọba Adéníyì Adéoyè, tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Jupiter Fuji.
Ẹ forin kí àwọn olólùfẹ́ yín.
Yéè, Jupiter mi sísá máa tún ti gbérédé o, tèmi ò ṣàjọ tànà ẹ tẹ́tí o, tànà ó tún jọ tèmi, ẹ wá gbọ́ òun o. P1 dé Jupiter yọmọ ní ọ̀la o. Ẹ̀yin tèmi, mo kí yín nílé o, mo kí yín lóko, mo dẹ̀ kí yín lájò.
Bàbá, ẹ kákọ́ bẹ̀ pẹ̀lú orúkọ yín, Jupiter Fuji. Kí ló forúkọ yẹn? Kí ni ìtumọ̀ ẹ̀?
Jupiter yẹn jẹ́ ìkan nínú àwọn planet tó wà. According to the àwọn scientists, wọ́n is the largest planet in the solar system.
So ìbúpa kí ló wá dé tẹ́ fi mórúkọ yẹn, tẹ́ ẹ̀ mú Ọmọọba Fuji, tẹ́ ẹ̀ mú Prince Fuji?
Gbogbo ẹ̀ mọ̀ orúkọ lérè máa ń pọ̀, but the popularly known tí gbogbo èèyàn mọ̀ everywhere, òun náà ni Jupiter. Oh, it's the largest planet in the solar system. Jupiter, you know, the largest planet. Yes, it's now in the house. Ọmọọba Adéníyì.
Then irú brand wo lẹ wá ń kọ? Ṣé Fuji ni? Because àdúrà àti rí Fuji ní orúkọ yín.
Ẹ ti gbọ́ Fuji.
Jupiter yẹn, bóyá ẹ tún mú nǹkan míì mọ́ ló fi jẹ́ Jupiter Fuji.
Ah, Jupiter ni o.
So, Fuji, pure Fuji náà ni.
Sí nǹkan mi lẹ́yìn ẹ̀. Pure Fuji.
Yà, kí ló gbé dédé orin?
Orin jẹ́ nǹkan tá a jogún bá nílé wa. Aláwọn ẹ̀gbọ́n, àwọn bàbá tó ti kọrin síwájú wa, àwọn tó tóbi bàbá fún wa báyìí, àwọn la bá nídìí iṣẹ́ orin. So ìgbà yẹn, àwọn náà dẹ̀ ń tẹ̀lé wọn láti ọmọ kékeré, àwọn bá wọn lu agolo, lu gbogbo ẹ̀. So from there, a bẹ̀rẹ̀ sí compose fáwọn èèyàn díẹ̀díẹ̀, bí ẹ̀mí orin ṣe wọlé fúlì nìyẹn.
Báwo wá ní journey yẹn? Ó dà pé smooth gan, kò sí challenge kankan bẹ́ẹ̀ kàn lọ as bẹ́ẹ̀ sí expected.
Kò sí bí èèyàn ṣe bá bójú ọ̀run ṣe máa funfun tí dúdú díẹ̀díẹ̀ ò ní sí bẹ́ẹ̀. Wọlé, alhamdulillah, a dúpẹ́ fọ́lọ́run níbi tí a bá délé ní àti bí àwọn nǹkan tó àwọn àjò wa táwọn bá lọ yìí.
Then how many album lẹ ti sà?
Album wa ti tó bí márùn-ún báyìí.
Ẹ sọ díẹ̀ fún wa mẹ́.
Sá?
Ẹ sọ díẹ̀ fún wa mẹ́. Ẹ kàn orúkọ wọn, I mean title.
Adìyẹ tó bá já là ń gbà, àjẹmọ́ ló jẹ́. Ejò tó lóun ó jọpọ̀ lọ́hùn, àjẹmọ́ ló jẹ́. Ìyẹ́ ìwọ ní ibẹ̀ láti sọ àṣà àti ìṣe Yorùbá, àwọn nǹkan tí ó yẹ káwọn ọmọ wa máa ṣe àti àwọn nǹkan tó yẹ ká máa ṣe, aṣọ yẹn nínú ẹ̀. Ìyẹn wà lórí àwọn channels wa, àwọn cables.
Ó wà lórí DSTV.
Ó wà lórí DSTV, ó wà lórí Yorùbá LTV and others. A dẹ̀ tún ṣe igi kan ṣoṣo lè dágbó ṣe, igi ńlá máa ní bàbá igi. A tún ṣiṣẹ́ kan pẹ̀lú Bámi Abbas Akande Obesere, àjọ future èmi mo future wọn sínú album yẹn, àṣe ìyẹn náà wà. A tún ṣe kan pẹ̀lú Èrè Àsálátù, ìyẹn náà wà. A ṣe different different thing pẹ̀lú Bámi Ajóbíewé Àrẹ̀mú náà, àjọṣe. So different different artists láti bá ṣe, a dúpẹ́ fọ́lọ́run.
Pẹ̀lú bí gbogbo nǹkan ṣe ń lọ sí ọdún 10 sígbà tá a wà yìí, ipò wo ni orin Fújì fẹ́ wà lẹ́gbẹ̀ẹ́ orin tàkasúfèé?
Ẹ kò sí àwọn tó kọ tàkasúfèé ẹ náà, gbogbo wọn náà ti mú Fújì mọ́nú ẹ̀. Mi ò fẹ́ máa dárúkọ ni, kò sẹ́ni tó ń kọ hip hop tí ò ń ṣe pé Fuji artist ni wọ́n, because ayé ò gbọ́ gbogbo foreign foreign English yẹ, tiwantiwa yìí náà ń fi sínú ẹ̀. Tẹ́ bá wo, for example, tẹ́ bá wà sàkẹ́ńsìn, ẹ̀ ẹ́ gbogbo inú orin ẹ̀, ẹ máa bọ́ àwọn Yorùbá jinlẹ̀, Fuji ní gbogbo ẹ̀, àwọn kan gbé lọ another dimension ni.
Ṣé ẹ rò pé ògo Fújì ò ti sọnù lọ díẹ̀ díẹ̀ pẹ̀lú bí àwọn tàkasúfèé yẹn ṣe pọ̀?
Ògo Fújì ò sọnù, torí nǹkan tó máa ń kí iṣẹ́ èèyàn lẹ́yìn, òun náà ní nǹkan táwọn bá wa Abbas Akande Obesere ṣe yìí. Iṣẹ́ téèyàn ṣe tó kọ́lé márùn-ún lẹ́ẹ̀kan, àwọn náà dẹ̀ ti ṣe bẹ́ẹ̀, a ti ṣe oríṣiríṣi nǹkan dáadáa nídìí iṣẹ́ orin yìí.
Bàmí Abbas Akande Obesere ló wá bá mi sílé mi, ilé tó wọ́ ti bí ₦200 million. So iṣẹ́ téèyàn bá ń ṣe tó yẹ pé àlùbáríkà ti yọ ń bẹ̀, òun ṣe nǹkan téèyàn lè fi sílẹ̀ tí ò ní continue láti máa ṣe.
Kí ni kí àwọn olólùfẹ́ yín máa retí?
Wọ́n máa retí à ń lọ sí Europe tour lágbára Ọlọ́run by March. À ń lọ sí Europe tour, a dẹ̀ ń lọ sí South Africa bóyá February 14. A dẹ̀ tún different different thing ló wà níwájú wa. Ọlọ́run jẹ́ kó ṣe ju ẹ̀mí wa àtàwọn náà.
Ǹjẹ́ ẹ lè kọrin ní church àbí bóyá pé ìkẹwàá kọrin church?
Àkílódé Jésù mo dúpẹ́ o, ọpẹ́ ní fún ọ, torí wọn ò fọwọ́ òsì fún ìyàwó mi ló ń jẹ, wọn ò dẹ̀ bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà ilé wa. Orin ọpẹ́ nìyẹn, orin ọpẹ́ òpè méjì, ọpẹ́ lọpẹ́ ń jẹ́.
Fún àwọn olólùfẹ́ yín tó bá fẹ́ pè yín, ǹjẹ́ ẹ lè sọ fóònù nọ́mbà yín fún wọn?
Àwọn olólùfẹ́ wa lè pè wá sórí 08075708636.
Ẹ sọ lẹ́ẹ̀kan sí.
08075708636.
Bàbá Kásánmà, nínú àwọn olórin fújì tí wọ́n ṣáájú yín dé, ta ni mẹ́ńtọ̀ yín?
Ṣé ní gbogbo ẹni tó bá ti ṣe kan dáadáa lọ́n jẹ́ àwòkọ́ṣe fún yàn nínú gbogbo iṣẹ́ téèyàn bá ń ṣe, especially èmi àti Bàmí Abbas Akande Obesere alẹ̀ pọ̀ dáadáa. Tí n bá pè, wọ́n máa ń pè mí lóru, mo lè pè wọ́n lóru lọ́rọ̀ àmọ̀ràn lóríṣiríṣi. So gbogbo àwọn tó já síwájú wa tá à ń rí dáadáa yẹn tó lọ́ gbìyànjú kéèyàn máa rainbow for many years, kó dẹ̀ sì wà bó ṣe wà yẹn, Ọlọ́run jẹ́ kí anybody wọn jábọ́ agbára Ọlọ́run. Àwa náà mi ò bẹ́ anybody jà o.
Táwa lẹ́yìn bá jà, ta lẹ́yìn bá jà nù wọn? Níbi àtẹjọ ẹjọ kọrin búra yín tàbí náà kọrin mú.
Ah, irọ́ irọ́ irọ́, àwọn ò bẹ́ anybody jà, ah, bẹ́ anybody jà.
Ẹ jẹ́ ká forin parí ẹ̀, ẹ jẹ́ ká forin parí ẹ̀.
Iná ìfẹ́ ń jó lọ́wọ́, òjò fẹ́ gan dẹ̀ tún rọ̀ o. Iná ìfẹ́ wọn sọ wípé kò gbọ́dọ̀ kú, òjò ìfẹ́ wọn sọ wípé kò gbọ́dọ̀ dá o. Ẹgbà ní ẹ̀ làjà, kí ni ká ti ṣe ìṣíná? Ẹ ṣé o, ẹ̀yin tèmi.
Ṣé o.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.